Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kankan sóń bẹ abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run sàlẹ́sà tó dá lọ́tọ̀ tó ṣe lólórí gbogbo àwọn òjíṣẹ́ pátápátá, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin mùsùlùmí, ní tá a fi sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ìfẹ́. A gbọ́dọ̀ ní ìfẹ́ fún òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìfẹ́, a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà òjíṣẹ́ Muhammad sallam. A gbọ́dọ̀ kún fún àsàlátù fójíṣẹ́ Muhammad sallam. Ọlọ́run bá pẹ́lẹ́, Ọlọ́run bá gbéga, Ọlọ́run bá ṣe tí ò ṣe fẹ́ nìkọ̀ọ̀kan nínú wa, àtàntẹ́ síwájú wa, àtàntẹ́ ń bọ̀ lẹ́yìn wa, àtàwọn òjíṣẹ́ pátápátá, kò sírú Muhammad sallallahu alayhi wa sallam, kò sí lé sírú rẹ̀ mọ́ láíláí, àlè nínú rẹ̀ mọ́ láíláí, ó nìkan náà ní bẹ. Ọlọ́run ó nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀, ìwọ̀n ń ṣe àsàlátù fún Ọlọ́run fúnra rẹ̀ ń ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallam. Àmàláíkà tí wọ́n kìí sóbìnrin, tí wọ́n kìí sọkùnrin, tí wọ́n kìí sùn, tí wọ́n ìṣẹ́ lọ́wọ́n ọba, àwọn náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ọlọ́run wa ní ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, ẹ máa ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad. Allahumma salli ala Muhammad. Eléyìí ló fà tó jẹ́ pé ní gbogbo bàtọ́lọ́run bá pèrè rẹ̀ nínú Al-Qur'ani mímọ́, ìmọ̀ ń pè pẹ̀lú ipò àti àgbéga tọ́lọ́run ṣe fún òun náà ni ànàbí. Yóò ní yáyọ nàbí, yáyọ nàbí, kìí pè lóko, kìí pè lóko pé ní Muhammad, ó kọjá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti gbọ́ Muhammad sallallahu nínú Al-Qur'ani, Ọlọ́run fẹ́ fún wa níro ni. Ọlọ́run fẹ́ Suratul Fath àyà tó kàn, Ọlọ́run ní Muhammadu Rasulullah, Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, àtàwọn tí wọ́n pẹ̀lú rẹ̀, àwọn sàábẹ̀ rẹ̀, àwọn kan tí wọ́n gbóná ni lórí àwọn kùfàr, lórí àwọn kèfèrí, tó láwọn kèfèrí náà gbóná máa lórí. Àwọn kan tí wọ́n lè koko máa kùfàr, àwọn kùfàr tí wọ́n lè koko máa lórí, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Ọlọ́run tún pé ó ní Muhammadu sallallahu alaihi wasallam kò jẹ́ nìkan nínú àwọn òbí ẹnìkan nínú yín, ń tá a mọ̀ sí ni pé ní òjíṣẹ́ Ọlọ́run ọba ni, àti pé ní ó ní ó lẹ́ni tó kàn pátápátá nínú gbogbo àwọn òjíṣẹ́, khatimun nabiyyin. Ọlọ́run pé tí ń fún wa níro, kì í ló kọmọ lórí pé ní lágbájá rárá, torí ìfẹ́ tó ní sí. Torí náà nǹkan kò ní bójú mu kẹ́nìkan nínú wa lónìí kó wa máa rorò kúrò, ìrò tí ò dáa tí ò lè rò sí bàbá títí ẹ̀, kó wa máa rò sójìṣẹ́ ńlá Muhammad sallam, kó wa pèrè ààrẹ láàfà, àfà kàtàkàtà nù, àfà kàtàkàtà, àfà tí ò lọ́pọlọ, àfà tí wèrè ń ṣe inú àwọn àfà yìí. Kò yẹ káwọn èèyàn bá jókòó, wọn ò tọ́ sí ká bá jókòó, torí pé ní orí wọn ò pé mọ́, orí wọn ti dàrú. Òjíṣẹ́ ńlá Muhammad sallam, kò sí ìlú tọ́ọ̀kì, kò sí ìlú tọ́ọ̀kì tọ́lọ́ gbà àyàfi tó bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallam. Kò sí ààwẹ̀ tó gbà àyàfi tó bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallam, Ọlọ́run ní gbà àwẹ̀ rẹ̀. Kò sí sàkátọ́ yọ, kò sí tó ṣe lóore àyàfi kó tẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallam. Nítorí náà ńkọ́, ohùn rẹ̀ nígbà tó fi wà láyé, tó jíṣẹ́ bá sọ̀rọ̀, ẹni ó bá gbóhùn ohùn rẹ̀ ga lórí ohùn òjíṣẹ́ ńlá Muhammad sallam, Ọlọ́run sọ pé ní àti gbaṣẹ́ rẹ̀ jẹ́. Tí ń bá ń sọ̀rọ̀, àwọn èèyàn rẹ̀ ra wọn lẹ́lẹ̀, wọ́n rẹ̀ ohùn wọn lẹ́lẹ̀ tí ń bá ń bá òjíṣẹ́ ńlá Muhammad sallam, tí ń bá ń bá sọ̀rọ̀. Tí ì bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá sọ pé ní gbogbo sẹ́tẹ̀ ṣe pátá àá sì bàjẹ́. Torí pé kíni? Torí pé ní òjíṣẹ́ lásán lásán sọ̀rọ̀, ẹ wá gbóyin sókè lórí ohun títí ẹ̀, káwá tó sẹni tí ń ro aburú sí, tí ń sọ̀sọ́ kú sọ sí. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ ká lọ rí mọ́ ìpè ní tó bá fẹ́ kọ́ lóò tètè pè ọ́, wọ́n ṣe àsàlátù fòjíṣẹ́ ńlá Muhammad sallam. Ẹni ó bá ṣe àsàlátù Ọyọ̀ kan péré, Ọyọ̀ kan péré fòjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe àsàlátù mẹ́wàá fẹ́ni náà. Ẹni ó bá ṣe àsàlátù mẹ́wàá fòjíṣẹ́ ńlá, Ọlọ́run ṣe 100 àsàlátù fún. Ẹni ó bá ṣe 100 àsàlátù fòjíṣẹ́ ńlá, Ọlọ́run ṣe 1000 àsàlátù fẹ́ni náà. Tó náà ńkọ́, ẹja kíyèsí, ẹja máa wà ara wa, ẹ jẹ́ kí a máa nífẹ̀ẹ́ òjíṣẹ́, kí a máa tẹ̀lé lànà rẹ̀, ká máa nífẹ̀ẹ́ rẹ̀, ká máa ṣe àsàlátù fún, ká máa bẹ Ọlọ́run ọba kó ṣe á nínú àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà àlùjánnà pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu. Lẹ́yìn náà ó ní ká bá tọrọ ní táǹpẹ́ wọn sí là àdúrà tá a máa ń ṣe lẹ́yìn ìgbà tí wọ́n bá pèrún tán. Òjíṣẹ́ ní gbogbo ẹni tí ń bá ń ṣe lọ́jọ́ ògbéǹda kìyàmọ̀ Yóò sì pẹ̀fẹ́ ní náà, ẹni náà sì yóò wà nínú àlùjánnà torí àṣùfà al-uzma al-kubra. À ń bẹ Ọlọ́run Ọba kó mọ́sá ìṣe gbogbo wa nínú àwọn tó jẹ́ àwọn tí ń tẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallam títí di inú ọgbà àlùjánnà. Àmín.